Gómìnà Àlàbí.
Ní kálukú wa ń kó jẹ bàbá.
Àbá.
Àwa wílé sùn má bàbá.
Àwa bí ọmọ adéfowó pé.
Àwa ní fa.
Àwọn gba owó ní àbá lọ́wọ́ àti àwọn kan wọ́n máa gbowó àwárí.
Àwa rèé.
Ọ̀sán búkí.
Àlùbáríkà wa alájà àgbà ni.
Àwọn ti bù wá, wọ́n ti tà, wọ́n ti bù wá, àwọn káwọn náà tó tà láwìn rárá.
Ọ̀dà ọ̀dà. Wọ́n tà láwọn ìmọ̀ ọ̀pẹ́ ń dá. Ọ̀kan lè yàn fọwọ́.
Bàbá yìí lẹ́sà, àlùbáríkà yìí ló débẹ̀ o.
Àlùbáríkà yìí bàbá.
Àlùbáríkà yìí ló débẹ̀ o. Àlùbáríkà yìí ló débẹ̀ o.
Àwa tara yín mọ̀ wá.
Bàbá, àwa bẹ Ọlọ́run àti ládùnáwó àti lámẹ́wò májèlé yín ó tán láíláí. Ilé alájí àgbà ò ní tán láíláí. Bó ilẹ̀ ti sámi gbígbà tẹ́ ìgbádùn yìí. Ẹ́
Sẹ́nu pèsè Yorùbá ní pé bàbá sí àdúrà fún yẹn kí sara lé wọn kó ní sáré dáadáa.
Ee.
Wọ́n bá ní àwọn ọ̀gá mi.
Ìyànà. Gbogbo wa tálíbáríkà bá bẹ láàrin sọ pé bismillahir rahmanir rahim.
Bismillahir Rahmanir Rahim.
Wá tẹ́wọ̀ rẹ̀ méjì sọ pé Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Tó pé dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Ilé bàbá wa Alájí àgbà.
Ilé bàbá Alájí àgbà.
Ọlọ́run má jẹ́ ó tán láíláí.
Ọlọ́run má jẹ́ ó tán láéláé.
Ẹ̀mẹ́ta ni ó wí. Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Ilé bàbá wa Alájí àgbà.
Ilé bàbá Alájí àgbà.
Ọlọ́run má jẹ́ ó tán láíláí.
Ọlọ́run má jẹ́ ó tán láéláé.
Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Ilé bàbá wa Alájí àgbà.
Ilé bàbá Alájí àgbà.
Ọlọ́run má jẹ́ ó tán láíláí.
Ọlọ́run má jẹ́ ó tán láéláé.
Àwọn ọmọ márùn-ún tí wọ́n bí káwọn náà má tán.
Ẹ̀
Bàbá òbí kọjá ọmọ márùn-ún.
Bàbá Alájí àgbà.
Wọn ò bí ju márùn-ún lọ.
Òkè.
Ojú owó.
Ení.
Èrè.
Èjì.
Èrè.
Ẹ̀ta.
Mo fọ́ sí.
Ó di mẹ́rin.
Ó kàn kí n bí fún ọ.
Ọmọ nù. Allahu akbar. Mo ti lè kọ́ ọmọ ọ̀pọ̀ tó ọ̀kọjá márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Bàbá lára gbogbo àwọn ọmọ márùn-ún tí ìran tí wọ́n pín sí ní ìran márùn-ún, má jẹ́ tara kankan sunkún bẹ́ẹ̀. Àwọn èyí tó ti wá fún yín bí àbẹ̀wò, má jẹ́ rí má, má jẹ́ rí kú ọmọ kíwú má, má jẹ́ rí kú ọmọ bíbí má, kọ́dà má jẹ́ rí kú gbàmú fún ọ sí, má jẹ́ rí kú ẹ̀ mọ́. Ẹ bá ń sámi fún wa lẹ́ẹ̀mẹ́ta. Àmín, àmín. Ó ní wákàtí àmúwá fún yín, ẹ̀yin méjì náà sì làbẹ́ yọ̀ǹda rẹ̀ fún.
Méjì náà lẹni wá.
Ọba àlọ́rin la fún lọ́dún yìí, ẹ̀yin ní kejì a sì ń bọ̀ wá bẹ́ẹ̀.
Á ti bẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ máa wọlé bàbá wa ló mọ́tà, ẹ máa wọlé.
Bàbá yìí máa wọlé sà.
À ń bọ̀ wá bẹ́ẹ̀.
Á ti bẹ̀ kò ní pẹ́ mọ́.
Wọ́n wá tara ti bàbá Alájí àgbà, mo kí gbogbo Ansar Ìsìlámù ní yòókù látọ̀dọ̀ alága àgbà lánsárù Ìsìlámù, akọ̀wé, akápò, alága Ìlọrin, alága Jàgbọ́, alága ẹgbẹ́ kan, alága hẹ́n, gbogbo agbódegbà, gbogbo àwọn gbàgbọ́lá Ansar Ìsìlámù yányán, olùdọ́dà àfa gbà nínú Ansar Islam, bàbá wa the national mission of Ansar Islam worldwide, home and abroad, afáwa Sheikh Abdulmumin Anafi Ayára, ọlọ́mọdé tí tán bá wọn láíláí. Àwa pẹ̀lú wọn làgbájọ dà.
Ẹ̀yin ò tí ì dàgbà.
Àmàgbà dà wá, bàbá wa yára àgbà dà.
Ọlọ́run wọlé àwọn bàbá lẹ́yìn náà dàgbà.
Èmi fúnra mi àgbà dà mí.
Wọ́n má dàbí ìyẹn jẹ́ bẹ́ẹ̀ bá tẹ̀ lọ rárá tẹ̀ lọ 450. Tẹ́ bá kú gbà náà á ò kú yín ọlọ́wọ́ àwọn ọmọ yìí.
Ọlọ́mọsàjáwa náà dàgbà. Èèwà kárí gbogbo tí ń jẹ́ dùnú bàbá, gbogbo wọn ni mo kí ní jòkó yìí. Àfọ́ àwọn tó ń ṣàdúrà bẹ̀rẹ̀, mo kí wọn. Àfihàn wà sí ní àyílàdà, mo kí àwọn tí ń ṣe bọ̀, mo kí wọn. Àwọn tó ti máa ṣe wà sí lẹ́yìn tí mo tó kí àwọn náà kalẹ̀. Ọlọ́mọba sàlékún dáadáa fún wọn. Gbogbo tí wọ́n bẹ́ jòkó yìí lọ́kùnrin mo kí. Mo wá kí ìyá wa ọmọ ìlọ́kọ́ yìí, ìyá gbogbo tí ń jẹ́ ọmọ àlùbáríkà ní Ìlọrin. Mo bírákẹ́tì ẹ̀.
Bẹ́ẹ̀ni, kó tó sọ pé yóò bí ọ, àwa náà bírákẹ́tì ẹ̀ pé yá òkú máa bú.
Àwọn ọmọ àlùbáríkà la pè é. Ìyá wa Muallimatu Rohanat Arówólò Alaadabi, mo kí ìyá wa náà. Pọ́tàrà ti yára rí, mo kí ó gbẹ̀yìn yára rí tẹ̀mẹ́ níyì torí pé àṣà ìsìlámù tọ́lọ̀ fi kẹwàá àà ní ìyá àgbákó, gbogbo ìyá ta ní ìyá ìdẹ́ náà ni wọ́n. Gbogbo ẹ̀yin ìyá yìí ni mo kí láyé. Ọlọ́run níjà lẹ́yà alájí àgbà lálẹ́ kìí àmọ́ ẹ̀ níjà lẹ́yà alájí àgbà. Ẹ bá ń sáré fún alẹ́ mẹ́ta.
Àmín, àmín, àmín ya Allah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Bàbá wa Alájí àgbà, wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Bàbá Lágége, wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Màmá wa rówó lẹ́nu.
Padà ẹ̀yin tẹ́ ẹgbẹ́ àpòlẹ́ gbà sí tọ́. Bàbá wa àgbàlagbàjì, wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Bàbá wa àgbárígìdòmà, wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀. Àfáàgbà ní Sàkámà, bàbá wa àgbà ló mọ́tà.
Bàbá ìyá kan ló mọ̀ ọ́ ní kó mọ̀ láàfún yín kẹ́ fún wọn ládùúgbà.
Àwọn ìgbó wa kò ní ìbá.
Ẹ jẹ́ wọ́n máa mú wá ẹ̀ ṣe kó gbégbé wá.
Ìyá tó mú wá kò wọ́lá àti tó mú wọ̀lẹ́lẹ̀, Ọlọ́run bá san gbóyí lẹ́san o. Àti bùkátà tí mọ̀rádìí, Ọlọ́run ó bí rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àfáàgbà Tajul Adabi, àfáàgbà Tajul Mumini, àfáàgbà Tajul Arifina, àfáàgbà Tajul Muntakina, bàbá àgbà ló mọ́ta, bàbá léèlà, bàbá àgbà oníwàsí àgbáyé, bàbá àgbà lápọ̀ kájí, bàbá wa àgbà oníyangí, bàbá wa sòkìlóòlù kéwúyẹmí lórílé, ọláwùmí lórílé, bàbá àgbà olúkádé, àfáàgbà ṣẹwà Alímì, àfáàbígọ́rẹ̀, bàbá ń sọ̀rọ̀, bàbá mìmọ́sá jẹ́tìmí ọ̀dára, Sofianu Sọ̀rí, bàbá Alábí Òkìjìpá, àfọ́ olósùn, àfọ́òdì Aláwùsá, àfọ́òdì bàbá àta, gbogbo iye wọn jọ ti lọ púpọ̀, wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Àlìjánà ni ó fi wọ́n sí. Sàtíà dákun máa gbàṣẹ́ wọn jẹ́ ọ̀kan lára. Oore lẹ́san ìkà, ìkà lẹ́san, ṣùgbọ́n ó pẹ́ bó. Ok. Tí wọ́n yọ wá. All right. Láyé máa wá máa sàtì àdákùn máa gbà yín lára wa fàálù límọ̀. Yes. Àdẹ̀dá nínú. Àlì ulam látó kéde lẹ́ẹ̀mọ́dà wàhálà sí wọn. Kúlù wàhálà òdìdí kan, àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kẹ́, ọ̀tún gẹ̀, ọ̀tún ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, bàyẹ̀ balẹ̀ Ọlọ́run, ẹ̀yin afẹ́ fọkànbalẹ̀ kẹsàn-án dùnú. Èmi Ọlọ́run dúró tí ẹ̀yọ́ ní ìbàjẹ́. Ọlọ́run fi kún fáwọn àfáà bẹ́ẹ̀ yà bá kẹtọ́ bá da tìǹú sì ní ìbàjẹ́ wájú Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ọlọ́mọdé àjọ sọ dáadáa. Ọlọ́mọdé sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmín. Má jà ṣubú Ọlọ́run. Àmín.
Ìwáàsí wa ní bíbáyìí lọ́pọ̀lọpọ̀ rẹ̀ máa ń sọ pé wọ́n àgbẹ̀ wá bí káwá sí wáàsí.
Wá sí báwo ni ẹ ṣe wá sí ní kéwọ́ ẹni tó ti kọ́ ní kéwọ́.
Kí Láwì ní ẹ̀
Àbíká wá sí ìdánwò ní. Àwọn tá a kọ́ wá níbẹ̀.
wá wí mẹ́ kọ wá rìn níhun àlùbáríkà rẹ̀.
Ó ti máa lọ.
Wọ́n pè wá pé lágbájá, kálukú láàárín níwọ̀n àlùbáríkà fún ìwọ lọ́kàn.
Níbi àlùbáríkà yà yín pé mo bá bẹ̀rẹ̀ wá sí agbolé yìí tí wọ́n bá ti mọ̀ ọ́, wọ́n bá yẹ pè ọ́ níyà yín. Ọ̀tàn ọ̀kárí ayé nù.
A máa wá rìn níwọ̀n àlùbáríkà níyì ni.
Ó ti mọ ó ti mọ nù.
Irú ìyá yẹn ká tí wọ́n pé tẹ́kù lá.
Àwọn akọ́kọ́ wọn tí ó dákò dákò dá ẹni wọn bá gbé sàkíyà àdúgbò.
Ìmì àgbàlùbáríkà wà rán yín tẹ̀sí jàmbá fún wa. Lábàá sí dẹ́kù láàní. Ẹ pè wá o. Ọmọ yìí wá ìwọ lọ́kàn kọ wá nínú àlùbáríkà rẹ̀. Náà lábáwá bí. Bàbá ẹ̀dá kò dùn mí púpọ̀ ní òní. Fún lẹ́lẹ́tò ìkáràrí tẹ pè mí fún pé kí wọ́n jẹ alága. Mo wá gbogbo ọ̀nà láti rí iyẹ̀. Ògbérèké mo ti lóko ànábì káàkiri gbogbo ayé. Èdè tẹ̀síìrì pé máa gbà yè. Ọba ní kí àbá tẹ̀síìrì kejì mi kọ́ lọ sí wá sí kan lórí rédíò. Ẹni tí ń pè é fàyè ilẹ̀ fún náà. Wọ́n sì dá mi jòkó nù. Àlùbáríkà yẹn lásì ń jẹ lọ́wọ́. Torí mo bá sùn tá ń jẹ lọ ẹ̀yin náà wọ́n fún lára wa. Allahu akbar. Ẹ dákun bàbá, ẹ mójú kúrò fún wa o. Ẹ mójú kúrò fún wa. Ọmọ ò lè dára níwà kọ́ mọ́ ṣe bàbá. Bàbá bàbá wa Alhaji àgbà, ọmọ ò lè dára níwà kọ́ mọ́ ṣe bàbá. Ọmọ ò lè dára níwà kọ́ mọ́ ṣe. Ọmọ ò lè dára níwà kọ́ mọ́ ṣe bàbá. Wọ́n ti à wọ́n bí. Àyà táwà ké, àyà tọ́já ma bẹ́ẹ̀ tírí ni bàbá. Ọjá ma bá àfágbà tírí, àfágbà tiwa. Kó tó kàwọn àfágbà tọ̀dọ̀ tí. Tọ́rọ àfágbà tiwa táwà mọ́ bàbá Alájí àgbà ni. Àfágbà tiwọn bàbá Tajul Adabi. Àbí? Àbí èmi kẹlú yé máa àfágbà lọ́wọ́ lọ́wọ́. Àfágbà tí a nù. Àyà yìí, Allahu Akbar. Tá a fẹ́ ké, àyà yìí la bàbá yìí máa ké tán máa bomi lójú tó bá kà wọn nìkan. Wọ́n mọ̀ wá sí wá sí fúnra wọn. Àwọn bàbá tí ò yẹ hàn ní tẹ́lẹ̀. Àwọn bàbá tí ò gara. Ọlọ́wọ́n jamana rẹ̀. Ọlọ́kọ̀ jamana rẹ̀. Bàbá tí ò ṣe pé fọmọ kí ó kárí. Allahu Akbar. Bàbá ẹ̀ tí ń ṣe yí wọn. Ẹni tẹ́ tó fi rú ẹjọ́ Ànábì Muhammad. Àwọn ẹgbẹ́ yóò bá Ànábì wọn bí sí. Sallallahu alayhi wa sallam. Wọ́n nípa àwọn ọmọ kéwẹ́ àwọn sàábé. Wọ́n wá ṣe wáàsí, wọ́n wá ṣe wáàsí, wọ́n kírun lónìí ṣe ìmáàmù, wọ́n ṣe ìmáàmù. Ó sì tò lẹ́yìn wọn. Ẹ wá gbogbo ìmáyà. Ẹ tó àwọn ọmọ ọlọ́mọ alẹ̀ káwá dára tó wù yín, káwá dára tó wù wá. Ìta sí ń gbé bọ́ báwọn ọmọ yín báyìí gbà mú wọn sọ di sẹ́ńjì. Kéwù ń bẹ lọ́dọ̀ wọn tààrà. Àwọn ayé ayé làwọn àgbàlagbà máa ké alágínà mú kí ọ. Allahu Akbar. Ó nù. Ọlọ́run kára kó àgbàríkà sí. Ayà yìí àwọn àgbàlagbà máa ké. Bẹ́ẹ̀ bá fẹ́ pa àwọn àgbàlagbà lẹ́kún kó fi kí wọn ìṣáyé àbẹ́rùn magribi àbásùbá wọ́n máa sunkún lérí ayà wọn. Wọn láti ké. Kódà bàbá wa kan bẹ̀ tí wọ́n bá sùn, bàbá gbókò bẹ́ẹ̀ ti jẹ́ ẹ̀rin. Wọ́n wà pẹ̀lú wọn dáadáa. Àti bàbá Abdulrahman jẹ́ tìmí ọ̀dára. Àti bàbá Abdulkarim Alikali àgbà, àwọn mẹ́ta wọn súnmọ́, wọ́n sì sábà rẹ̀, àwọn mẹ́ta wọn máa ké. Wọ́n wà ké sọ́wọ́ tó báyìí, wọ́n sì fi rọrí. La ilaha.
Wọ́n bá wá kí ayé wọn àpẹẹrẹ wọn bẹ́ẹ̀ ni pàwọn Ọlọ́run bá wí. Bàbá àkókò bẹ̀rẹ̀ jíyà ló pé Abdul Qadiri, wọ́n ti pẹ̀lú àwọn èyí. Bàbá ẹ̀dàkùn olókọ̀ yìí wọ́n jẹ́ lọ́mọ́sàfẹ́rí jẹnu yìí. Bí wọ́n ti pèrà wọn ni òun tó bẹ̀ kí pè é lókọ sà. Wọ́n wà pèrà wọn bẹ́ẹ̀ lólókọ̀ bàbá alájàgbà tòní. Wọ́n wà tó fi agogo kún agogo. Mo béèrè túmọ̀ rẹ̀ tì lọ́wọ́ wọn, wọ́n sọ yóò fún mi tó ìfàyè lẹ̀. Afa agogo, afa agogo, afa agogo ní bàbá kókò béèrè ti jẹ́ rí àti wọ́n yìí sì lúgbó. Wọ́n sọ túmọ̀ rẹ̀ fún mi. Wọ́n àwọn òṣìṣọ́ fún mi ìní tutukutu pé tí ń jẹ́ bẹ́ẹ̀ ni. Bàbá kí ló dé? Wọ́n wà pẹ́ra wọn bẹ́ẹ̀ Abdul Qadir, subhanallah. Ẹ̀dàkùn bàbá, ẹ̀dàkùn. Ẹ̀ẹ́n, right, yóò mọ̀ ọbẹ̀ lẹ́kọ̀ọ́. Right, wọ́n wà pèrà wọn, wọ́n wà ní ìwọ Ọlọ́run máa ń bọ̀ wí. Ọlọ́run ní yá ayyuhal insan ma garraka bi rabbikal karim alladhi khalaqaka fasawwaka fa'adalak fi hayyi suratin ma sha'a rakkabak.
أعوذ بالله من الشيطان الرجيم.
Madalla.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين رب زدني علما.
Ìjọta tí ń lo ogun ọjà gbọ́rọ̀ yìí, wọ́n bá wà já sí rí láyé. Àdàbí ìyàtọ̀ ọjà gbọ́rọ̀ nù sọ pé tó kìbẹ̀lẹ̀ ní ọ̀pọ̀ ojí kí nǹkan lókì. Àmọ́ wọ́n ti dá mọ̀ ká àdàbí àwọn ọlọ́jà gbọ́rọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo ẹ̀yà jáde sí bàbá má bínú báwa tí kì nǹkan wọn lọ́rùn mọ́lẹ̀ nù.
الرحمن الرحيم.
Ètò ìmọ̀ wa nù.
وبه نستعين رب زدني علما.
Yá ayyuha
يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء
ha alladhi madalla. All right. Yes. Kaba madalla maso madon bẹ́ẹ̀ bal zibuna biddi tó
بل تكذبون وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون تفعلون.
kiraman kati ẹ bá ké máa ta fún wa Ha
إن الأبرار
lafi naimi fujjaro lafi
وإن الجحيم يصلونها
mabọ̀ yawma di yawma anha
وما هم بغائبين.
wa ma adraka yawmu di yawma ma
أدراك ما أدراك ما يوم الدين.
A la tamliku nafsun li nafsin shay'an wal amru yawma izin lillah. Ẹ bá ń pariwo ọlọ́pàá Allahu akbar. Ayé àti mọ́kọ́ àwọn afá lórí lẹ́kùn ni ẹ bá fi kírun, wọn bá kírun lẹ́yìn wọn sunkún ni àbítẹ́ ẹ bá kírun jákè lókun. Àwọn àpẹẹrẹ àwọn ìsánù mẹ́mẹ́ ó kọ́ra tí wọ́n làwọn dàkọ̀.
يا أيها الإنسان.
Sheikh wa Ibrahim Apana, ẹ máa wọlé ọfà alájí àgbà kì í má bọ̀.
يا أيها الإنسان.
Ọmọnìyàn ẹ̀rí Ọmọnìyàn àwọn wà fẹ́ra wọn bọ̀. Bàbá kò béèrè díẹ̀ rí, wọ́n wà dàpọ̀ ara. Bẹ́ẹ̀ ni bàbá wa jẹ́ tìbí dára Abdulrahmani. Bẹ́ẹ̀ ni bàbá wa kàlí àgbà wọ́n pè Abdulkarimi, wọ́n dàpọ̀ ara wọn ni.
يا أيها الإنسان.
Wọ́n wà nàkà sí bàbá yìí má gàrákà.
ما غرك.
Láwọn bàbá tí ò lágídí tí wọ́n sì gbéra garí.
بربك الكريم.
Láwọn bàbá tí ò tẹ̀lé basubasu rí.
ما غرك.
La ilaha.
بربك الكريم.
Ẹ̀rí ọmọnìyàn lọ́lọ́wí ọmọnìyàn.
ما غرك.
Kẹlẹ́ ń tàn ọ́ jẹ, kí ló ní, kí ló gbé mi gan?
ما غرك.
Àfa, kí ló ní tẹ́nìkan ò ní?
ما غرك.
Kí ló mà tá a fẹ́ lù mí?
ما غرك.
Kí ló kó tàn jẹ bá ọ? Kí ló jọ ọ́ lójú?
بربك الكريم.
Tó o fi ń béèrè kí lọ́lọ́run ó sì, tó o fi ń láyà sọ́lọ́.
بربك الكريم.
Ó àfa wà fa, kí ló gbé mi? Ọlọ́ọ̀fẹ́ mi tẹ àwọn náfìlà kan tí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ fàwọn èèyàn sí ìsìlámù ìjọ kìíní àná. Gbogbo ẹ̀sìn tó bá sọ wá sí náfìlà ìlú òru, ọlọ́wọ́ sì parí à.
ما غرك بربك الكريم.
Yàtọ̀ kan bẹ́ẹ̀, bàbá ń ké a máa jẹ̀kú ni. Bàbá ti ké yàtọ̀ ó sì máa jẹ̀kú. Bàbá ń ké ọ máa jẹ̀kú. Bàbá tó bá ti ń ké gbogbo ẹ̀sìn tó bá sọ ọlọ́wọ́ kó owó bẹ̀ mọ́ à.
ما غرك بربك الكريم.
Yàtọ̀ kan bàbá ń ké a máa yín yagan ni, yagan yagan eré a máa yín báyìí yàtọ̀ kan bọ́ àbáyé.
ما غرك بربك الكريم.
Dákun, kí ló gbé mi tó fi ń béèrè kí lọ́lọ́run ó sì? Àfa, bọ́ọ̀ bá máa láyà sọ́lọ́hún, wọ́n pè yàn láàfáà tó ń lo jìbìtì. Wọ́n pè ọ́ láàfa, wọ́n wá ń fi irun gbọ̀n gbé ọ lẹ̀ wọ̀n.
ما غرك بربك الكريم.
Wọ́n pè ọ́ láàfa, oníyàwó mẹ́ta kankan ò ní yìgì lórí. Ẹ̀ alfa.
ما غرك بربك الكريم.
Àfa yìí, kí lọ gbé mi, kí lọ gbé jẹ? Àfa yìí, ṣé súnfì náà nígùn ọ́ tó fi pe ìrun kíkí ní a pillar, just a pillar? Ó pe ìrun táǹkì, ó ní just a pillar. Ó ní ilé, ó ní pillar márùn, tabayọ̀ kan dànù, mẹ́rin yóò kọ́ gbalẹ̀ mú.
ما غرك بربك الكريم.
Wọ́n lóò kírun, ó ní just a pillar. Inú pillar márùn, àwa yóò kan kú, sẹ́bẹ̀rẹ̀ yóò kọ́ lè gbalẹ̀ mú ni? Just a pillar. Ẹ ó fún séwú, ó fún ìyàwó mùrí díẹ̀ lóyún. Kí ló dé? Ó ṣe kí dímá púpọ̀.
ما غرك بربك الكريم.
Kí ló gbé mi gẹ̀ tó fi ń béèrè kí lọ́lọ́run ó ṣe?
ما غرك بربك الكريم.
Ẹ wá, àwa ń fi ìgbésí ayé ìjà àfáà fi ń bú àwọn àfáà lónìí. Táwọn bàbá kan fẹ́ sùn lálẹ́ tí wọ́n rántí ayé àyè tí wọ́n sì ń sunkún. Àwọn bàbá tó jẹjẹkújẹ, wọn lòlòkulò, wọn wọ́wàkúwà, wọ́n tún wá kí ayé fúnra wọn, wọ́n tún máa sunkún pèsè ìtì láyà sọ́lọ́ báyìí.
ما غرك بربك الكريم.
Àfáà yìí làwọn àfáà di babaláwo sáyé, wọ́n lè sẹ́fà, wọ́n lè wẹgbẹ́ múlẹ̀. Àwọn àfáà lè wẹgbẹ́ múlẹ̀, wọ́n lè wọ́gbàlẹ̀, wọ́n ń wọ àfáà wọ́gbàlẹ̀. Wọ́n sọ kí nìkan fún ẹyẹ wọn fura sí ara ìlẹ́rí díẹ̀ díẹ̀ o. Wọ́n sọ fún yín pé ilé ìgbàlẹ̀ 11 wọn kọ́ sí lórí báyìí. Wọ́n wá ní méje ní bẹ́ẹ̀ sálẹ̀ Gàmbàrí nìkan. Bẹ́ẹ̀ ni, ẹ sọ fún mi, àwọn táwa jẹ́ security community policy and PCRC, Ambassador mo jẹ́ mi community police area command mi bíi PCRC. Yàtọ̀ wípé mo jẹ́ mufasiru Ìlọrin ọ̀tọ̀ nìyún.
Ẹ sì wá sí lọ́sàn-án tó jáde lóru.
A tún jáde lóru.
Bàbá yóò mọ òkun náà ní àwọn ìgbà
A tún jáde lóru. A sì gba sálárì àtúnáwó sí i lérí kí lọ́rin sáfàyà balẹ̀. Àbá sì gbèsè lérí àwọn ilé, àbá sì gbèsè àwọn ilé, àwọn àfágbà kan mọ̀ fi wọ́n lẹ̀.
Wọ́n lẹ̀ àwọn
Àwọn àfágbà kan wọ́n mọ̀ fi wọ́n lẹ̀. Wọn jọrọ àwọn àfágbà tiwa yìí.
Gbogbo yẹn ló lè jọ wá ní. Àwọn ilé tó fún yìí.
Àfá kí la gbé mi, kí ni mo bèèrè kí lọ́lọ́run ó sì èyàn àfá.
ما غرك بربك الكريم.
Àwọn olówó dà ńlọrin.
Amẹ́lẹ́jì ara wa bí àwọn tálákà ní àbá.
Ìlọrin sí lálùbáríkà bọ́ sí tóbi tó yìí, ẹ̀dá kọmi lọ lé àmẹ́wàá tó wà lọrin.
Àlọ́ lọ́wọ́ àbílẹ̀ bá sọmọ lọ lókù.
Tọ́jọ́ máa lọrin. Èyí tó bá sì jẹ́ mi lọ lé àná tí ẹ̀bá kébé sọ ìlú ti rówó ajẹ́pẹ́lẹ́ sẹ́rẹ̀ mẹ́ta. Ẹ̀dá kọ́lé sí ọmọ Ìlọrin tí bẹ́ẹ̀ lọrin. Gbogbo ń ta nílé sílẹ̀ ìyàwó ta ní. Kí ló fà tí Ìlọrin tí Ìlọrin dolówó? Ọmọ Ìlọrin tí Ìlọrin dolówó àfikún jáde. Kí ló fà? Ẹ sọ fún mi náà. Gbogbo iléeṣẹ́ ta ní tìmọ̀ Ìlọrin dà. Tùyí sáwàlá ní. Kámọ́wáyà sáwàlá ní. Yúnífọ́ọ̀mù sáwàlá ní. Nkámù sáwàlá ní. Kọ́dà ẹ̀dá kan wọlé búrẹ́dì nítòsí yà yìí. Àlàbá búrẹ́dì sáwàlá ní. Dájúmọ̀ sáwàlá ní. Sisi sáwàlá ní. Captain Cook sáwàlá ní. Fortunate sáwàlá ní. Sọ̀tí sọmọ Ìlọrin lónìí.
Ìwọ náà máa dákọ̀ lórí lọ́wọ́ òfin náà.
ما غرك بربك الكريم.
Bẹ́ẹ̀ bá dákọ̀ kankan tọ́jà má ti lọrin làwọn ọmọ tí ń yọ búlọ́ọ̀kù ta.
Ẹlòmíì sì ṣe kọ́dún Àwọn ọdún tó ti ní ọkọ̀ máa lé yìí.
Wọ́n yéé sì ṣe pọ́dún méjì tán fún máa jẹ gbèsè. Àwọn tọ́jọ́ mọ̀ lọ́n tán ṣiṣẹ́ búlọ́ọ̀kù tí wọ́n sọ sí dímẹ̀ wọn pọ̀. Gbogbo táwọn tọ́jọ́ tọmọ Ìlọrin ti wá dìtàn. Bàbá wa Sàgàyà wọ́n dá dọ́bù kò lálẹ́ ǹdàmọ́ lónìí. Atótọ́ press Abdullahi Àdágbá ló dálẹ̀ atótọ́ dàmọ́ lónìí. Kí ló fà á tí Ìlọrin tí Ìlọrin dolówó àfikún jáde?
Wọ́n lọ ta, wọ́n déyàn wáyé, wọ́n wà kó.
Tọ́ba dé èèyàn wálé àfikún má jòkó kọ́ máa lọ kọ́ máa bọ̀, kọ́ bá jòkó kò ní pẹ́ kú.
Wọ́n kó lọ́kọ̀ pa. Lórí náà wọ́n fún ní kí náà ń jẹ.
ما غرك بربك الكريم.
Ìyá yìí ṣe bí dáa ti sọ̀rọ̀ ni.
Náà wá síta wá ṣe.
Ọ̀rọ̀ ń bẹ́nu mi tara.
Ah, bàbá mẹ́ta bí ilé àyín. Ẹ̀mẹ́ta bí ní ẹja kọ pé lédè tí wọ́n kọ́ wa ní.
Àwa gbé àlùbáríkà ní àwa rí ìlú àlùbáríkà ní.
Àwọn oníkà ìwà lódò kó yìí.
Bẹ́ẹ̀ ni àwọn ń ká ìwà ni kó bẹ́ẹ̀ àsìkò
Á ti kó bẹ́ẹ̀. Táwọn ọ̀dẹ́lẹ̀ mọ́.
Afa tó ga. Àdúrà àwọn olórin tá a ní Ìlọrin bẹ́síkó bá ń kọrin báyìí ẹ̀rí kí Bàdísà ọbọ̀nú ẹ̀ ní. Ẹ wo Àdìsọ́ wàlà, ẹ wo Gani Súnmádé, ẹ wà lọ́ba. Níjọ́ làwọn pàṣọ bẹ̀rẹ̀, àwọn Sàyídì bẹ̀rẹ̀, wọ́n ti di mọ́tí mílíọ̀líà fáwọn tí wọ́n bá lókè fi wọ́n sì wálẹ̀ àfi tó bá jáde. Kọ́dà wọn ti ṣe tíátà ọ̀gá mélòó ọdọ́gbọ́n sí àfi lọ nílẹ̀ jẹ́jẹ́. Àwọn tájọ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ìdí sí táwọn ará rí.
Ẹ̀yà kò kí ló wá ṣe wá débẹ̀ wọn. Torí kò yé èèyàn.
Kí ló fà á tí lọ rí tí lọ rí dolówó? Ara àtàwọn ni wọn ara family house máa lọ́wọ́ fi ṣe ilé èkó.
Ilé epo tàbí ní kálukú yá ń tà fún ìbọn.
Wọn ń ta family house.
Ọba àwọn akọ́kọ́ fẹ́ lómi ọmọ máa sọ ọ́ lẹ́kọ̀ọ́ láti ẹ̀rọ ìmọ̀júmọ́. Ọba dáadáa fún ká. Subhanallah.
Bàbá kò sí ní tí ń ṣe wá ju pé ní táwọn àgbàlagbà ń sá fún páwọn ní láyà sọ́lọ́hun, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìlọrin ti láyà sọ́lọ́hun.
Ìdí ọ̀rọ̀ nù à ń béèrè kí lọ́lọ́run ó ṣe.
Táwọn bá fẹ́ sùn lálẹ́, wọ́n máa bí wọ́n máa sọ fúnra wọn máa gà.
ما غرك بربك الكريم.
Wọ́n pè wọ́n kò kíwú ní wọ́n pè wọ́n kò kíwú lọ́hùn kò kíwú gbére léèrè kí ló gbé jẹ tó fi láyà sọ́lọ́hun.
ما غرك بربك الكريم.
Láwọn bàbá tí ọ̀sẹ̀ lọ́hùn rí.
Wọ́n bẹ̀rù Ọlọ́run fún wọ́n bẹ̀rù ọmọ ọ̀gbà wa.
Bẹ́ẹ̀ làfà jẹ́ tìmọ́dọ̀ gbére léèrè. Bàbá wa Abdulkarim Alikali àgbà yóò bí wọn léèrè.
ما غرك بربك الكريم.
Bẹ́ẹ̀ làwọn alájí àgbà náà bá ṣe díẹ̀ sàálẹ̀ ọ̀tún lè kónú.
Wọ́n bá ṣe díẹ̀ sàá lẹ́kọ̀ọ́, ó tún wálẹ̀. Wọ́n bá yẹ sàá díẹ̀ lẹ́yìn, ó tún lè kónú. Kí ni àjọ wọn jòkó pámẹ́nẹ́ǹtì?
Àbí?
Nígbà tí wọ́n jòkó pámẹ́nẹ́ǹtì sí, wọ́n ti bọ́ sọ́wọ́ rọ̀lẹ́. Wọ́n á ṣe kalẹ̀ gbogbo ẹ̀yọ́ máa mi máa jòkó pámẹ́nẹ́ǹtì tí wọ́n máa lé yé mo ti lé nǹkan náà kú.
Àmín, àmín, àmín.
Kí ni wọ́n fi palẹ̀ rẹ̀ mọ́? Wọ́n fẹ́ra wọn dín nípa
Yéè, pásítà.
pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Wọn ni ìjọba sí àwa ní kò sí. Allahu akbar. Àbàbá tí ọ̀sẹ̀ lẹ́wọ̀n nínú bá.
ما غرك بربك الكريم.
Jẹ́mi èrò bí wa lẹ́rìn kí la gbé mí táwọn fi ń bẹ̀rẹ̀ kí lọ́lọ́run ó ṣe tàfà tàfà nù wa.
Ọ̀kan náà ni àtọ́nù máa tọ́nù mọ̀. Àmàta ìdíwá.
Àtolówó àti gbogbo ẹ̀, àtọ́níṣẹ́ ọwọ́ àti oníṣòwò. Àánú àwọn kan ṣe mí lẹ́nu mẹ́ta yìí.
Àwọn owó fún mi.
Àwọn bíríkìlà, káfíńtà, ẹ̀táìlà, ọdún mélòó,
Wọ́n di mẹ́ta.
wẹ́dà, àwọn ní POP. Ah, ebi ọmọ pàṣíkì sí wọn lẹ́nu mẹ́ta yìí.
Wọ́n sẹ̀ ní.
Wọ́n rí aláyé ebi.
Kí ni wọ́n ṣe?
Kí n sépèlé wọn.
Bàbá ẹ tí ẹ̀sọ́ sọ́tà díẹ̀, kí ni wọ́n ṣe?
Àwọn alùsúnà wọ́n ti lọ kọ́ bíríkìlà, wọ́n lọ kọ́ táìlà, wọ́n lọ kọ́ kápẹ́ńtà, wọ́n lọ kọ́ wẹ́dà, wọ́n lọ kọ́ POP. Báwọn eléyìí bá wa gbaṣẹ́, ọ̀rẹ́ mi kan bẹ lákùrẹ́, pásítọ̀ ni, ó fẹ́ràn wá sí mi púpọ̀, rẹ́fúlẹ̀nì mùsùlùmí ti ní wà sí lákùrẹ́, yóò àfẹ́rẹ́ jálága ń bẹ́, ó tún jọ gà sọ́jà kó tó bẹ̀rẹ̀ ìsìn ní sọ́ọ̀sì ẹ̀yọ́ kò pílè wá sí mi.
Bẹ́ẹ̀ ni ọjọ́ ọgbọ́ wà sí náà. Wọ́n sọ máa tó.
Ẹ dákun jàmá, mo wá rí pé dírẹ́fà rẹ̀ alùsùnà ní wà, makalíkì rẹ̀ alùsùnà.
Kápẹ́ńtà tí ń lò.
Wọ́n ní kọ́dà àwọn tó ń gbéṣẹ́ tọ́mọ̀ nǹkan sọ́ọ̀sì lọ́wọ́ ìyàwó alùsùnà ni. Ó sẹ́rẹ́ tó máa fa sọ̀kò tó sókè wọ́n lámù ànà gan o. Ó lé àwọn tó ń lò tẹ́lẹ̀ tábà gbó ogi àyín igi ìyá wọn lọ rà, wọ́n tó alówó ké ọ̀ká o, ẹ̀dọ́ Alájí owó ọ̀ká o, wọ́n tún pèsè. Báwọn ilé bá gbó ogi àyín tábà pè ní 1,000, tábà bá ní 700, wọ́n mú 300 yòókù wa. Bàtà débẹ̀ wòye lé àìlámàánà, táìlà ẹ̀lámàánà, kápẹ́ntà ẹ̀ẹ́nì, bíríkìlà ẹ̀ẹ́nì, wẹ́dà ẹ̀ẹ́nì, ebi ọ̀pá.
ما غرك بربك الكريم.
Ọ̀nà tẹ́bi ọgbà páyé Ọlọ́run sì ń rọrùn ẹ sáà ní ẹ má padà síbi òótọ́ kẹ́ ẹ lámàánà.
ما غرك بربك الكريم.
Kí ni mú ọ tó fi bẹ̀rẹ̀ kí lọ́lọ́run ó ṣe, kí ló gbé jẹ, kí ni kí lọ́lọ́run mú ọjọ́ ọ̀gbọ́n lòmíì?
الذي خلقك.
Ọba tó dá ọ mọ́bọ̀.
فسواك.
Ọwa ni kò pé ọ kọ̀m̀plìtì wa ni.
فعدلك.
O tún wá dọ́gba, ọ̀dọ́gba kankan yìí gé lára rẹ̀ má bọ̀.
في أي صورة ما شاء ركبك.
Ọwọ́ ayà ọ láwòrán tó yẹ kí wọn náà bá wo dígí àwọn ọmọ kẹ́ yẹs ọkùnrin ni.
Èmi rèé.
Ẹlẹ́mi bá múra tó bá yẹ wà wo dígí fún rẹ̀,
Ẹni obìnrin kò lọ́nà.
yẹ wà kiri
Pé ọ̀rọ̀ ọjọ́ ọkùnrin ajá nìyí.
èmi Àlàbí.
Èmi rèé.
Ah!
Ọmọ rèé ọmọ.
Ọmọ dá síbẹ̀.
Ọmọ ẹ̀ lọ.
Yẹ wà kiri ẹ̀ ètò àpè ìyàwó ẹ̀ Síkírà, báwo ni sí mọ́mọ́mọ́?
Wò mí wò yọ ọmọ ẹ̀ bá rọra. Ẹ̀ bá jẹun sọ̀rọ̀ láyé àná.
Ọba tó dá ọ bẹ́ẹ̀ tí wọn náà lè wúra rẹ tínú yóò sì dùn.
فسواك.
Ọmọ dá àwọn kan tó bá wúra wọn mọ̀ bu ẹkún ni.
Bẹ́ẹ̀ ni náà. Ìbẹ́ni kan ní sáyà lórí ẹ̀rín.
Àfáì ọ̀dàwọ̀ ọkọ̀mplìtì délẹ̀, ọtún wá pé ọwọ́ á pé má bọ̀.
Èmi tẹ̀lé yín.
في أي صورة ما شاء ركبك.
Ọwọ́ dọ̀láwò ní tí wọn náà bá wúra rẹ tí ó sì dùn mọ́.
Inú rẹ̀ ọmọ dùn síra rẹ̀.
Àfáì
Àwọn ṣe wá sí ní nǹkan ṣe ní wọ́n.
rárá o, qala hakimun.
Kí ni pòfẹ́sọ̀ wí ká rántí wá àwọn bàbá?
Ọ̀kan náà pòfẹ́sọ̀ wọn alqulubu tayyiba, alqulubu at-tayyiba.
Náà. Àjọyọ̀
Ọkàn tó bá mọ́.
Ọkàn tó bá mọ́ dáadáa.
La tahmilu al-hikda li ahadin. La tahmilu al-hikda li ahadin. Kò ní gbé ìríra, ọ̀tẹ̀, ìkórìíra ẹnìkan sẹ́mi. Mo hétí lágbájá ẹni gbọ́ lẹ́nu àwọn kan tó mọ̀. Bàbá, gbogbo wa táǹjọ́ mọ̀ kí ó lọ tẹ́ ń pèsè gbogbo wa, ṣé gbogbo alásàn nú ni? Ẹ má lè jí wa dé.
Mọ́lẹ́jà mọ́lẹ́jà náà láyé.
Ẹ̀
Ó ti rí àwọn mọ́lẹ́jà ara wọn ní láì síra.
Ok.
Àwọn tàná ló síra dáadáa. Àwa kò ní tàwa lé àjọmọ mọ́lẹ́jà ara wa.
Ẹ̀ ọkọ àti ìyàwó náà ńkọ́?
Àwọn mọ́lẹ́jà ara wọn.
Ọmọ àti bàbá?
Wọ́n mọ́lẹ́jà ara wọn.
Àfa àtọmọkéwú?
Àwọn mọ́lẹ́jà ara wọn.
Ọ̀gá àtọmọsẹ́?
Wọ́n mọ́lẹ́jà ara wọn.
Mágàjí àtọmọlé?
Bàbá tí wọ́n tó tẹ̀ pọ̀ jù.
Ìmáàmù àti jàmá?
Kílẹ̀ àdájọ́ ọ̀gá nílẹ̀ gbà mí.
Ọkàn tó bá má
Ẹ̀mí bá kìí ta bẹ́ẹ̀.
ẹni bá àgbákò kìí ta nìkan kan bẹ́ẹ̀.
Lágbájá kí ẹ̀ ń bí mi ní sí bẹ́ẹ̀.
Takitẹ̀nẹ́rù bilmawjudi in ujida. Takitẹ̀nẹ́rù bilmawjudi in wujida. Gbogbo ntọ́ bá ti rí yóò jò tó, yóò jò tó ń tusalihu nafsaha, tusalihu nafsaha, yóò máa tún ọkàn rẹ̀ sí gbogbo gbà qabla naumi, ṣáájú kó tó sùn jọ kan. Kò ní sùn jọ kan pẹ̀lú ọkàn tó dọ̀tí. Yóò máa tún gbogbo gbà, yóò máa tún ọkàn rẹ̀ sí. Àwọn ọ̀yẹ́ jókòlẹ̀, ẹjókòlẹ̀, ẹjókòlẹ̀ wá sí àìfi wá sí bọ́ máa sí é.
Kó lè máa yára púpọ̀ wá lọ́jọ́ wájú. Ọ̀rọ̀ tó ń bá wọn jà yìí.
Tusalihu nafsaha qabla naumi, gbogbo gbà ni ó máa tún ọkàn rẹ̀ sí kó tó sùn. Kò ní sùn pẹ̀lú ọkàn tó dọ̀tí. Ọ̀gbọ́ irú àwọn kan bẹ́ẹ̀ tẹ́sítẹ̀mù tẹ́rù bìlẹ̀ àzọ́tì tí ìlẹ̀tẹ̀lì yawmi, gbogbo gbà ni ó máa gbádùn ní gbogbo bọ́jọ́ kan tí lè wọ́n gùn tó pẹ̀lú ìbádà. Wọn bára ìlà kí inú wọn dùn, tamara lasa kí inú wọn dùn, tamara magiribi kí inú wọn dùn, wọn bá rí ìṣá kí inú wọn dùn. Ọ̀ wọn nífọ̀kàn sí tọ̀la tòní tí wọ́n rí kípa péwù ó dùn sí inú wọn yọ sí alhamdulillah. Tusamihu makọsírọ̀ha, tusamih mukọsírọ̀ha, tusamihu mukọsírọ̀ha. Gbogbo ẹni tó bá ṣe tó kù díẹ̀ káàtó fún wọn, wọ́n sì mọ́ mójú kò fún wọn, máa ń fún yẹn ní sàrà àforíjì ni. Lágbájá kọlù wọn, kọtí kàásìpò ń kọlù wọn, wọ́n tún wá pè dákòóso òbínú àná òun ló ṣe tí ọ̀dà o. Ọlọ́ọ̀bá kálẹ̀ jágbà sí.
Àmín, àmín.
Àwọn bàbá yìí náà máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa pé sàrà àmójúkù ni. Èrò ẹni ó ti sẹ̀ tí ọ̀tẹ̀ ẹ̀kọ́ gbọ́mọ ayé kìmú yà kọ́dà kọ́ kó jòkó ló jẹ́ iṣẹ́ àyà yìí má wọ́n tún àforíjì yóò sì wá sí jọ́ mẹ́jọ, yóò sì wá sí jọ́ mẹ́jọ.
Bẹ́ẹ̀ni, kálukú sùkúl lọ́nà. Ìdá káwọn ọlọ́pàá ìbá ti bìdó kù lọ́rùn bá wà sí mọ́tò àwọn ìbá ti kúlò ọmọ òkú. Ìjọba ní bàbá tẹ pé wá kí lọ́wọ́ àti sọ. Ẹ̀yà tọ̀nà.
Àfáà yìí
Ẹni ń tẹ̀lé yín la.
ó sì ń tí ń sẹ̀ ní àyè ju pé a bàbá yìí bí wa, wọn wá sí ọmọ bí lára wa lọ.
Alhamdulillah. Àwa náà yọ ọmọ bú mọ́.
Àfáà yìí, bàbá ti ń yarí báwọn bá ní ẹ̀ka àtìmọ́jú kò fún kò dé kò lọ́dẹ̀ nìkankan mọ́.
Ayé àwọn bá wí wa nìyẹn máa ló bá wí èèyàn níjà mi.
Àbá àwọn yẹni rí wọn bí wa, àwa yóò lọ ààyò máa lè.
Alhamdulillah.
Gbogbo ọmọ kí ó bá ti yarí máa fa rẹ̀ lọ́wọ́, ọmọ àlè bẹ̀ wọ́n.
Ọmọ àlè bẹ̀rù. Àmọ́ àwọn ń bẹ̀ wọn ẹ̀sà kẹ́yìn náà bá dá sí wọn fún bọ̀. Àdá àbá rẹ̀.
غدا تخبر الآثار عن فعل يومنا وتشرع الأجيال ما نحن نفعل.
Ha! Bẹ́ẹ̀ ni. Bọ́ bá wo orin tó ń kàn, ẹsẹ̀ méjì ni. Ẹsẹ̀ àkọ́kọ́, Muhammad Jami, ọ̀kan náà ọmọ kéwú lọ́dọ̀ wa tá a sọ ní orí ni kéwú, Kò sọ́mọ kéwù kan tá àfọlókọ lọ́dọ̀ tiwa. Orí ni kéwù. Ìbá tó dé tó jòkó ní ṣe kéwù malé ni. Ajíwo kéwù ń bẹ, agbé kéwù yalé ń bẹ, àfi kéwù sáfẹ́ ń bẹ, arígbábu kéwù ń bẹ, kọ́dà àfọ́ àkéwù dọ̀bẹ̀ ń bẹ, aṣọ kéwù dọ̀bẹ̀ ń bẹ, àríkéwù takú ń bẹ.
غدا تخبر الآثار عن سر يومنا.
Èyí táwọn ń pè ní orí ni kéwù, òun wá fún rẹ̀ ní fàrásídákù, òun lọ́kọrin òun ní ẹsẹ̀ kan. Ọmọ kẹ́nà wá ń bẹ lẹ́kọ̀ọ́, òun pẹ̀ máa pe prógámù tiẹ̀ ní asami fọdílẹ̀ rẹ̀ bí òun fẹsẹ̀ kìtì kùn. Ó dàbí orí àdàbí yàtún abàbí yàtún mẹ́ṣẹ́kìnà tàjílẹ̀ àfọwọ́rọ̀ sọ́fí lọ́kọ́ ọmọ àfáwà national mission ayára ó ti fi kún. Mùnírù dínà ọmọ àfáwà pẹ̀lẹ́sákà bí àgbà òun náà ti fi kún. Ó nìyẹn ti pọ̀. Àwọn èèyàn fún kún lọ ni.
غدا تخبر الآثار عن سر يومنا.
Eba. Ha n ta bá fò ní se ọ̀làwò tó àṣírí ẹ̀ jáde o.
عن سر يومنا.
Gbogbo sẹ́ta bá sí lónìí orí padà ó jáde lọ́la.
وتشرح للأجيال ما نحن نفعل.
Eba. Ẹjá wo kí làwọn ó sì lónìí tọ́ra àwọn generation wọ́n máa gbọ́, wọ́n máa gbálàyé ẹ̀ lónìí. Gbogbo ayé àwọ̀ àwà àṣìmá ń táwa náà bá sí lónìí wọ́n máa sọ lónìí.
لأن غدا الإنسان
Tí farasidaku ló yíwù.
يشكر سعيه.
Tí asami fadilẹ̀ bínú.
يشكر سعيه.
Lè anà gàdálí kí ló pé?
لأن غدا الإنسان
Tó bá dọ̀la ọ̀la ó dúpẹ́ fáwọn kan.
يشكر سعيه.
Bàbá ọ̀la ó dúpẹ́ fáwọn kan. Bóni tí ń dúpẹ́ fàlàjì àgbà àná ó dúpẹ́ fàlàjì àgbà ìjẹta ó dúpẹ́ fàlàjì àgbà òní ó dúpẹ́ fàlàjì àgbà ọ̀la yóò dúpẹ́ láyéláyé alájẹgbẹ́ ọmọ gbọ́pẹ́ lọ́nà.
يشكر سعيه.
Ah, àfáà yìí, èmi pẹ̀lú ìrìnàjà bẹ̀rẹ̀ wa lérè ọ̀la ó dúpẹ́ dàbí yóò ṣe pèlè wa.
لأن غدا الإنسان
Torí pé ọ̀la
يشكر سعيه.
yóò dúpẹ́ fáwọn kan.
فطوبى لمن في اليوم لا يتكسل.
Gbogbo àwọn tí ọ̀la ó dúpẹ́ fún ẹ máa kú oríire. Kí ló fà tẹ́ fi gbọ́ pé àfáà yìí òní ọba tí ń jẹ́ látara òròjú. Ó àfá òní ọba tí ń jẹ́ látara òròjú. Qala Hakimu aidan. Al-qulubul bayda, ọkàn tó bá mọ́, ọkàn tó funfun pẹ́, la ta'rifu sọ́nà shay, sọ́nà shay'un, sọ́nà shay sí ni o kì í sí zọ́nà shay. Ọkàn tó bá funfun pẹ́ kì í lérò bú, kò ní ma tán pè ní èrò búburú. Wala ta'rifu al-khiyana, kò sí ní ma jàmbá. Wala yudhiquna siwahu mararatal gadiri, kò sì ní fún ẹlòmíì lómi ọ̀dàlẹ̀ búmu, omi tó wọ́n lè fáwọn ọmọ tí ẹ mú, kò ní fẹ́ lómi mu. Déédéé irú omi tó lè fún rẹ̀ mu tí ó fáwọn ọmọ rẹ̀ mú ní fọ́mọ ọlọ́mọ mu. Ọgbọ́ ìyàbùdá una binakọ́ in, àwọn náà kọ pilẹ̀ mímọ́, wọ́n kọ pilẹ̀ ntọ́da, wọ́n kọ pilẹ̀ mímọ́. Wọ́n yantahuna bí wàfáàyè, wọ́n sì yọrí ẹ̀ pẹ̀lú àdéhùn pípé. Àwọn kan tó mánu ara tí wọ́n fi kí wa kú rí kú oríire ní àyè nù láti bí tí àyè tí ń bọ̀ wá, bí tí ń bọ̀ wá nù, bí tí ń bọ̀ wá nù, nǹkan kan mi ọ̀wọ́ dé sí kó sì ní wọ̀ lọ́la láì dá ẹ bá sámi.
لك قلبي وأنت تخونني.
Tó.
فإني لأعلو ثم أنت ستسفل.
Ibi tí wákà bàbá ti jáde nù. Àfáà yìí. Qala Hakimu. Ó ní ṣe ìhàdì. Sọ́ǹgbọ́. Ah.
Yuhaddidani man anta. Nǹkan méjì ó tó àṣírí ẹ̀ yóò já mọ̀ pé ta ni ọ́. Nǹkan méjì yóò tó àṣírí ẹ̀ fà yóò já yóò mọ̀ pé ta ni wọ́ bó ti rí rè. Sọ̀bùrúkà ìdámà la tamliku shay'an. Ìfaradà tó bá nígbà tó tí ní nǹkan kan, sùúrù tó bá ní nígbà tó tí nígbà tí jẹ́ nǹkan kan èè ní nǹkan kan. Wa akhlaquka indama tamliku kulla shay'in. Ìwà rẹ nígbà tí gbogbo nǹkan ti dọ́wọ́ rẹ lónìí, ah, kẹ́wù ti dọ́wọ́ rẹ, owó ti dọ́wọ́ rẹ, gbajúmọ̀ ti dé, ó ti dẹni wọ́n fọwọ́ wá káàkiri, ọlá ti dé, kí ni ìwà tó ń wù ńgbà náà yọ ta sí ní bó ti rí. Kí ló wí ọmọ yìí? Kí ló wí?
أصفي لك قلبي.
Èmi tún ọkàn tèmi ṣe fún ọ.
أصفي لك قلبي.
Eba. Gbogbo gbàlẹ́ mi tún ọkàn mi ṣe fún ọ ní bẹ́ẹ̀ lọ́nkọ́lọ́jọ́ ọmọ aga abájá kó ṣe ọ́.
وأنت تخونني.
Wọ́n sì ń jàmbá mi, ó kí mi lójú ọmọ lọ́sọ̀ nǹkan mi lẹ́yìn nípa mi.
وأنت تخونني.
Èmi ń bẹ́ẹ̀ lọ́nkí ọmọ ṣubú, wọ́n sì lọ jàmbá mi lẹ́yìn.
فإني أعلو ثم أنت ستتصف.
Èmi o. Àfa yìí, èmi ń ga lọ́nu, wọ́n lọ́padà máa lulẹ̀.
وهل تجد الخيرات؟
Àfa mi jẹ́ nbí ó léèrè.
وهل تجد الخيرات؟
Kedele.
تعقب خائنا.
Ẹni tí máa ń jàmbẹ́, tí máa ń jàmbẹ́ yẹn lẹ́yìn, jẹ́ ẹni kígbẹ̀yìn rẹ̀ ọ́ darí.
تعقب خائنا.
Wọ́n fi rere kẹ́ròyìn ẹ̀ pé ẹni tí bá ti jàmbá àfa rẹ̀ kì í lẹ́yìn, ẹni tí bá jàmbá lékéwù rẹ̀ kì í lẹ́yìn, ẹni tí bá jàmbá bí olóore rẹ̀ wá wá kì í lẹ́yìn.
وهل تجد الخيرات؟
Ǹjẹ́ wọ́n lè rí oore kan mọ́rú ẹni bẹ́ẹ̀?
تعقب خائنا.
Ẹni jàmbá kankan wá lẹ́yìn rẹ̀ ẹgbọ́n rí.
ويفقد خيرا.
Ah.
بما شاء يفعل.
Ó àfa yìí tí ń ṣe òun kò ní jẹ́ kó orí ọmọ bọ́mọ lọ́wọ́ náà ni yóò máa lulẹ̀ ni. Bàbá má da ìdùbúlẹ̀, má da ìdùbúlẹ̀ o. Bàbá Alájí àgbà, má da ìdùbúlẹ̀, má da ìdùbúlẹ̀. Bàbá kò sẹ́ni tẹ̀sùn kalẹ̀ fún, má da ìdùbúlẹ̀ o. Ẹ wí, ẹ dákun, ẹ wí, má da ìdùbúlẹ̀. Mọ bá ní kàtá ìyá tùlọ́ tó gbádùn bá nà sí bàbá. Hey, má da ìdùbúlẹ̀, má da ìdùbú ọkẹ̀ kan, má da ì bàbá. Hey, kò sẹ́ni tẹ́ ó sùn kalẹ̀ fún. Yóò jẹ́ kí sàníyà, yóò jẹ́ ntọ́pọ̀ níyà, yóò jẹ́ kí sàníyà, yóò jẹ́ ntọ́pọ̀ níyà, ẹni lóhùn ọgbà tẹ̀yìn yóò jẹ́ kí sàní. Má da ìdùbúlẹ̀. Bàbá. Kò sẹ́ni tẹ́ ó sùn kalẹ̀ fún. Yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé. Gbogbo ẹni bá ń bá yín sọ̀tá yóò láyé ẹlẹ́wọ̀n. Bàbá. Bàbá kò sẹ́ni tẹ́ ó sùn kalẹ̀ fún. Kò ní rí mọ́ nílò, kò ní rásìkì lò, kò ní rí mọ́ nílò, kò ní rásìkì lò, ẹni bàbá yìí sì tẹ̀ kò ní rásìkì lò. Yeah. Wọ́n náà darí ẹ̀sọ́ dára pé má dá mi dùbúlẹ̀, má dá mi dùbú ọ̀kẹ́ kan, má dá mi dùbúlẹ̀.
Kò sẹ́ni tí ń sùn kalẹ̀ fún. Dákun má dàbí dùbúlẹ̀. Ọlọ́run má dàbí dùbúlẹ̀. Yé, kò sẹ́ni tí ń sùn kalẹ̀ fún. Èmi ni mo bí, wàláhì, èmi ni mo bí, kọ́ máa lọ bẹ́ẹ̀. Bọ́mẹ́ni bá dára àbí ṣèyàrá ni. Ọjọ́ tí lọ, ọmọ mi kọ́. Ìlérí bú ọmọ dára yé ń ṣe pé fún. Ó tó ọwọ́ kan bá àti àlùbáríkà níyà yìí. Ẹni tí ẹ bá ti tó kọ́mọ̀ wà mọ́ lónìí, àlùbáríkà tó.